Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí.
And welcome to the hour of deliverance of this week.
Kí a tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ẹ jẹ́ kí a lọ gbàdúrà.
Before we start, let's pray.
Ọlọ́run ayérayé, a gbé ọ ga.
Ancient of Days, we exalt you.
Ọba tó máa ń gbọ́ tiwa ní ìgbà gbogbo.
He that hearken to our voice all the time.
Ọlọ́run tí ò fi ẹ̀ṣẹ̀ wa bí wá.
He that has not count our sin worthy.
Ọlọ́run tó ń ṣe ojú rere sí wa ní ìgbà gbogbo.
He that shows mercy all the time.
Olúwa, gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Ọlọ́run, ẹ gba ìyìn wa.
Accept our praise.
Fún iṣẹ́ agbára tẹ́ ń fi àdúrà wákàtí ìtúsílẹ̀ ṣe nínú ayé wa.
For the work of power you do with this hour of deliverance prayer,
Àti èyí tẹ́ ó tún fi ṣe lẹ́ẹ̀kan sí i.
even that you are said to do again.
Ọba àwọn ọba, ẹ gba ọpẹ́ wa.
King of Kings, accept our thanks.
Ògo ni fún orúkọ rẹ o.
Glory be to your name.
Bí a ti ń lọ nínú wákàtí ìtúsílẹ̀ ti òní,
As we go into the hour of deliverance,
à ń bẹ̀ ọ́ nínú àánú rẹ.
We are asking in your mercy, our powerful God, show up your mercy in our midst.
Ọlọ́run alágbára, ẹ nawọ́ agbára sí àárín wa. Ẹ jẹ́wọ́ agbára yín.
Manifest your power.
Ohun gbogbo tá a bá dè nínú àdúrà yìí, Olúwa bá wa dè é.
All we bind in this prayer, Lord, bind it together with us.
Èyí tá a bá tú, Olúwa bá wa tú.
That we will deliver, Loose it with us.
Ògo ní fún orúkọ rẹ.
Glory be to your name.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Let's praise the Kings of Kings.
Ẹ jẹ́ ká lọ forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìyanu tó tún máa ṣe lẹ́ẹ̀kan sí i.
Let's sing to his name for the work of wonder he said to do.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó, Olúwa.
Olúwa,
Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye òwò. Máa jọba lọ, Olúwa jọba lọ. Jọba lọ, Olúwa, máa jọba lọ. Olúwa jọba lọ, máa jọba lọ. Olúwa máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye òwò. Máa jọba lọ, Olúwa. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára, kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára, kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára, kò sórúkọ, kò sórúkọ tó dàbí ti Jésù. Ah, kò sórúkọ tó dàbí ti bàbá. Kò sórúkọ, orúkọ tó dàbí ti Jésù. Ah, orúkọ, orúkọ, orúkọ tó jorúkọ lọ.
Orúkọ, orúkọ,
Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ọba
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí bàbá mímọ́. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló ń fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Bàbá mímọ́, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Torí náà, olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyì, Ah, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ o, olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ní. Ọlọ́run àgbáyé, mo gbé. Mo lólúwa tó tó gbójúlé. Mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ, mo lólúwa, mo lólúwa tó tó gbójúlé. Mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé olóore ọ̀fẹ́, ẹlẹ́rù nìyí. Ẹlẹ́rù nìyí. Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́ olóore ọ̀fẹ́, ẹlẹ́rù nìyí. Ẹlẹ́rù nìyí. Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Oyigi yigi olúọ̀run, àtòbàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámu rírì rẹ̀, báwo ni ìbá ti dùn tó? Èyí oyigi yigi olúọ̀run, àtòbàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámu rírì rẹ̀, báwo ni ìbá ti dùn tó? Torí náà, alátìlẹ́yìn mi ò bàbá ò ṣe, alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́, ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tòṣù fẹ́ gbàjọba. Ẹ ṣé, alátìlẹ́yìn mi ò bàbá ò ṣe, alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́, ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tòṣù fẹ́ gbàjọba. Ó yá gbọpẹ́ olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá, gbọpẹ́, gbọpẹ́ mi ò bàbá, wá gbọpẹ́ olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Olùgbàlà, Gbọpẹ́ olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Ó yá gbọpẹ́ olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Gbọpẹ́ olùgbàlà, gbọpẹ́ mi ò bàbá.
Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Gbọpẹ́ mi ò bàbá.
Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá.
Gbọpẹ́ mi ò bàbá.
Olùgbàlà gbọpẹ́ mi ò bàbá. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Lónìí, ohun tá à ń ṣiṣẹ́ lé lórí nínú wákàtí ìtúsílẹ̀ yìí,
Today, what we are working on this hour of deliverance, it is what I have titled Hand of the Tormentor, Wither Away, Part 2.
òun ni mo pè ní ọwọ́ apọ́nilójú gbẹ̀dànù apá kejì. Àdúrà yìí ó máa jẹ́ àdúrà pàtàkì tí a gbọ́dọ̀ gbà.
It is a prayer that is so important that we must pray.
Mo fi àwọn àdúrà kan ránṣẹ́ bí àná pé ká fi ṣe ìṣòro ọjọ́ 3.
I sent for the prayer that we should use it for 3 days vigil yesterday.
Àdúrà tí òní ìlà ó fi parí ọjọ́ 3 yẹn.
We will use today's prayer to crown it all.
Bàbá ti gbà tán lálẹ́ ìwà wà tuntun eléyìí gbà lọ́la á jẹ́ tó fi parí ìṣòro ọlọ́jọ́ 3 yẹn.
Once you finish praying tonight, you pray this to it. You end the 3 days vigil.
Àwa tá ò bá dẹ̀ tí ì bẹ̀rẹ̀ láti ṣe ìṣòro yẹn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
If you are not started with the vigil, let's start.
Àwa tá a bá dẹ̀ ní àdúrà tí mo fi ṣọwọ́ yẹn, èdè English ni mo fi fìyẹn ṣọwọ́.
If you don't have the prayer I sent earlier, I send it in form of English.
Ọwọ́ apọ́nilójú gbẹ̀dànù apá kejì.
Hand of the Tormentor. Be wither away, part 2.
Mo ti ṣe apá kìíní àdúrà yìí nígbà kan sẹ́yìn.
We've done the part 1 earlier.
Òní ni a ó ṣe apá kejì rẹ̀.
Today we'll be doing the part 2.
Mo dẹ̀ fẹ́ kó o múra láti gbàdúrà dáadáa.
I want you to get set to pray very well.
Ìwé Iṣẹ́ Àpọ́sítélì orí 12 yẹn náà la ó lò
We're going to consider the book of Acts 12, starting from verse 1.
láti ẹsẹ̀ kìíní rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí pé lé àkókò ìgbà náà ni Hẹ́rọ́dù ọba sì na ọwọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ.
And it read thus, at about the time, Herod the king stretched forth his hand to torment for certain people in the church.
Lé àkókò ìgbà náà ni Hẹ́rọ́dù ọba sì na ọwọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ.
At the set time, Herod the king stretched forth his hand to vex certain of the church.
Ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yìí ń fi yé wa pé ọwọ́ jẹ́ ohun ìjà.
The word of God we just read is an instrument to fight.
Wọ́n máa ń rán ọwọ́ níṣẹ́.
They send hand and errand.
Bí èèyàn bá sùn lójú àlá,
Once you sleep in the dream life,
ọ̀tá máa rán ọwọ́ níṣẹ́ láti gbin irúgbìn burúkú sínú ayé ènìyàn.
enemy will send forth your hand to sow evil seed in the life of one.
Oúnjẹ tí èèyàn ń jẹ lójú àlá, ọwọ́ òkùnkùn ló ń fúnyàn ló ń jẹ yẹn jẹ.
What is being fed in the dream with the evil hand.
Àwọn àìsàn tí èèyàn ń gbà látojú àlá, ọwọ́ kan ló ń gbin àìsàn yẹn.
The sickness you inherited from a dream life is a hand that planted those sickness.
Èmi ń gbàdúrà lónìí pé ọwọ́ òkùnkùn tí wọ́n rán níṣẹ́
I am praying that today, every demonic hand sent on errand
pé kó fún irúgbìn òkùnkùn sínú ayé rẹ, irú ọwọ́ bẹ́ẹ̀ ó máa gbẹ dànù.
to sow evil seed in your life, Such hand will be withered away.
Ṣàmì dáadáa, ó máa gbẹ dànù.
Such hand will be withered away.
Wọ́n máa ń rán ọwọ́ òkùnkùn níṣẹ́
They sent evil one an errand
láti lọ ṣe ìdájọ́.
to judge.
Ọwọ́ ni Hẹ́rọ́dù nà jáde.
It was hand that Aaron stretched forth.
Kò na ọwọ́ yẹn lásán.
He did not just stretch forth the hand.
Bíbélì wípé ó na ọwọ́ rẹ̀ láti pọ́n àwọn kan lójú nínú ìjọ.
The Bible said he stretched forth the hand to vex on certain people in the church.
Bó ṣe na ọwọ́ yẹn, Jákọ́bù ni ọwọ́ yẹn bá.
As he stretched forth the hand, it met with Jacob.
Bíbélì sọ ní ẹsẹ̀ kejì pé ó sì fi idà pa Jákọ́bù arákùnrin Jòhánù.
The Bible said he killed James, the brother of John.
Ọwọ́ tí ọ̀tá nà jáde láti dá ọ lóró.
The hand the enemy sent forth to torment you.
Ọwọ́ tí ọ̀tá nà jáde láti dá àwọn ọmọ rẹ lóró.
And the enemy has sent to torment your children.
Lónìí ọwọ́ náà ó yá kó gbẹ sọnù.
Today, the hand shall be withered away.
Mo fẹ́ kó sáré lọ wo ọ̀rọ̀ Ọlọ́run
I want you to examine the Bible. The book
ní Jóòbù orí 5 ẹsẹ̀ 12 rẹ̀.
I want to examine Job 5.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ nǹkan kan níbẹ̀ tí mo fẹ́ ká mọ̀ ká tó lọ gbàdúrà.
I want to examine something there.
Job 5:12.
Job 5:12.
Gbogbo èèyàn ni mo fẹ́ kàn sí ọ̀rọ̀ Ọlọ́run yẹn síbẹ̀.
I want everyone to examine that scripture.
Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí nínú Jóòbù orí 5 ẹsẹ̀ 12 pé
So in the book of Job 5:12,
ó yí ìmọ̀ àwọn alárekérekè po.
He disappointed the service of the crafty,
Bẹ́ẹ̀ ni ọwọ́ wọn kò lè mú ìdáwọ́lé wọn ṣẹ.
so their hand cannot perform their enterprise.
Àbó gbọ́rọ̀ Ọlọ́run.
Only hear the word of God.
Ó yí ìmọ̀ àwọn alárekérekè po.
He disappointed the device of the crafty.
Ọwọ́ wọn kò lè mú ìdáwọ́lé wọn ṣẹ.
Their hand cannot perform their enterprise.
Wọ́n ti dáwọ́lé láti ṣiṣẹ́ ìbínú ayé àwọn kan.
They have labored the hand to do evil in the life of those individuals.
Wọ́n ti dáwọ́lé láti tú iṣẹ́ ká.
They put them to scatter their job.
Wọ́n ti dáwọ́lé láti tú ìgbéyàwó ká.
They sent for their hand to scatter marriage.
Bíbélì wí pé bẹ́ẹ̀ ni ọwọ́ wọn kò lè mú ìdáwọ́lé wọn ṣẹ.
The Bible says their hand could not perform their enterprise because the Lord intervened.
Nítorí pé Ọlọ́run dá sí i. Ọwọ́ wo ló ń tú ìgbéyàwó rẹ ká?
Which hand is scattering your marriage?
Ọwọ́ wo ló ń yọ iṣẹ́ rẹ lẹ́nu?
Which hand is tormenting your job?
Ọwọ́ wo ló ń fún ọ lóúnjẹ ibi jẹ lójú àlá?
Which hand is feeding you in the dream?
Lónìí, a fẹ́ pe ìdájọ́ Ọlọ́run sórí ọwọ́ náà.
Today, we want to call the judgment of God to those hands.
Ọwọ́ yẹn ó máa gbẹ sọnù.
Those hands that be withered away.
Wọ́n lè rán ọwọ́ níṣẹ́.
They might send hand and errand.
Ọwọ́ òkùnkùn wọ́n lè rán níṣẹ́ kó lọ tún ká ntí èèyàn ti kó jọ.
They might send demonic hand and errand to scatter what one has gathered and labored for.
Wọ́n lè rán ọwọ́ òkùnkùn níṣẹ́ láti lọ gbin àìsàn sínú àgọ́ ara ènìyàn.
They might send evil hand and errand to plant sickness in the life of one.
Bẹ́ẹ̀ ni wọ́n lè rán ọwọ́ níṣẹ́ láti jàyàn lólè.
They might send hand and errand to steal from one.
Bẹ́ẹ̀ ni òkùnkùn lè rán ọwọ́ níṣẹ́ láti gbin wàhálà sínú ayé ènìyàn.
The kingdom of darkness can send hand and errand to sow trouble in the life of one.
Láti gbin wàhálà sínú iṣẹ́ ènìyàn.
To sow trouble in the job of one.
Ọmọ kan ló ń sọ testimony kan lẹ́yìn ìtúsílẹ̀ ọlọ́jọ́ 3 tí a máa ń ṣe lẹ́ẹ̀kan lóṣù.
After 3 days, believers usually meet once in a month. Was saying a testimony.
Èmi ò tiẹ̀ sí nínú ìpàdé yẹn, mi ti travel.
I was not even in the meeting, I traveled.
Àwọn deliverance minister wa ni wọ́n ṣe ìtúsílẹ̀ yẹn fún.
It was the deliverance minister who was there.
Ó wá ń jẹ́rìí sí agbára Ọlọ́run.
She was testifying to the power of God.
Ó lóun máa ń lálàá pé ọwọ́ kan wà lẹ́yìn òun báyìí.
She usually had a dream that the hand is placed at her back.
Ṣùgbọ́n nínú ìtúsílẹ̀ yẹn, òun ò rí ọwọ́ yẹn mọ́.
But in that deliverance, she did not see that hand again.
Ó ṣeun bẹ́ẹ̀ ni pé kóun lọ yàgbẹ́.
It seems as if she wants to go and
Ó wá ya òkúta méje.
She passed out pieces of stone.
Ọwọ́ òkùnkùn ló ń ṣiṣẹ́ yẹn.
That is demonic hand.
Mo kéde, mo pàṣẹ.
I announce and I decree.
Iṣẹ́ tí ọwọ́ òkùnkùn ń bá lọ nínú ayé rẹ.
Every evil word that evil hand is in your life.
Lónìí, Ọlọ́run dá iṣẹ́ yẹn dúró.
Today the Lord shall put an end to it.
Wọ́n lè rán ọwọ́ yẹn níṣẹ́ láti yí aago ayé èèyàn padà sẹ́yìn.
They might send that down an errand to reverse one life backward.
Wọ́n lè rán ọwọ́ òkùnkùn níṣẹ́ láti já èèyàn bọ́.
They might send evil hand to pull one down.
Ọwọ́ òkùnkùn á máa jáni bọ́ níbi ọlá.
Evil hand will pull one the hand of glory.
Bíbélì sọ níbi kan pé èrò wọn ni láti já àtilẹ̀ kúrò nínú ọlá rẹ̀.
Their thought is to pull one from their wealth and riches.
Gbogbo ọwọ́ tán bá rán níṣẹ́ láti já ọ wálẹ̀ kúrò níbi ọlá rẹ̀.
Every hand send an errand to pull you down from your sources.
Lálẹ́ wọ́n máa gba idà.
Tonight they shall receive sword.
Tán bá fẹ́ kọ ìwé ìdádúró, ọwọ́ náà máa fi kọ́.
If they want to write letter of, they will use that to write that letter of disappointment.
Tán bá fẹ́ mórúkọ rẹ lọlé aláwo, ọwọ́ náà máa Fi kọ́.
If they want to put your name to the herbalist, They will use hand to write it.
Tí wọ́n bá fún wọn lóògùn pé kí wọ́n lò ó, ọwọ́ náà ni wọ́n máa fi ṣe.
They give one drugs to use. They use hand to repair it.
Gbogbo iṣẹ́ tí wọ́n rán ọwọ́ òkùnkùn nítorí rẹ lónìí, idà Ọlọ́run máa bà wọ́n.
Everyone serve with evil hand for your sake. Today the sword of the Lord shall meet them.
A fẹ́ lọ gbàdúrà nìyẹn o.
Who wants to pray?
Ọmọ Ọlọ́run tó bá wà nínú ìpàdé tó ti fàyè rẹ̀ fún Jésù, irú àdúrà báyìí ó kàn máa dàbẹ́ nípò pariwo lásán ni.
If you're in this meeting, you've not given your life to Christ. Such prayer will seem as if you are making noise.
O ní láti fàyè rẹ̀ fún.
You need to give your life to Him.
O ní láti di ọmọ Ọlọ́run.
You need to be born again.
Torí ọ̀rọ̀ Ọlọ́run kan sọ fáwọn náà bí kò ní ó kọ́ ọwọ́ mi ní ìjà, ó kọ́ ẹsẹ̀ mi ní ogun.
Say, He has trained my hand to fight and my hand to for war.
A fẹ́ lọ nínú ìjàkadì àdúrà.
You want to go to fight in prayer.
Tó o bá sì fi ayé rẹ̀ fún Jésù, o ò lè ṣẹ́gun.
If you have not given your life to Jesus, you can't become victorious.
Ó wà ń bẹ̀ yìí, o fẹ́ fi ayé rẹ̀ fún Jésù.
You are here, you want to give your life to Jesus.
Máa wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo jẹ́wọ́ rẹ ní Olúwa àti olùgbàlà mi.
Say these words after me. Jesus, my Lord, I confess thee as my Lord and Savior.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Lónìí, mo di àtúnbí.
Today, I become a born again.
Mo di ọmọ Ọlọ́run.
I become son of God.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Lord, help me.
Àmín.
Amen.
Tó bá gbàdúrà, èmi náà gbàdúrà fún ọ.
I am praying for you.
Ẹ̀ṣẹ̀ rẹ, Olúwa kó pa á rẹ́.
May the Lord cleanse your sin.
Gbogbo àdúrà tó máa gbà lónìí yóò lọ sílé àṣẹ.
Every prayer you pray today shall go to the room of authority.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Àwa tó kù, ẹ jẹ́ á porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Let's call Jesus three times.
Àní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé agbára rẹ wà nítòsí láti gba ìjà mi jà.
Say, my Father, I thank you Your power is nearby to fight for me.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of In the name of My Father.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé agbára rẹ wà nítòsí láti gba ìjà mi jà.
Lord, I thank you for your power is available to fight for me.
Olúwa, gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi torí agbára rẹ yóò gba ìjà mi jà.
Lord, accept my praise. Lord, use your power to fight for me.
Olúwa, gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praise.
Olúwa, gbọ́ ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praise.
Olúwa, o ṣeun.
Lord, I thank you.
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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayer. Jesus Christ our Lord.
Àmín. Mo fẹ́ kó pe Jésù lẹ́ẹ̀kan.
I want you to call Jesus once.
Wà ní Ọlọ́run àánú o.
God of mercy.
Ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi tí ò ní jẹ́ kí àdúrà mi ó ṣe ìtẹ́wọ́gbà?
What sin is in me that will not cause my prayer to be accepted?
Ọlọ́run, dáríjì kó pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Lord, forgive me and cleanse out sin.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi tí ò ní jẹ́ kádùúrà mi ó gbà?
My Father. What sin is before me that will not cause my prayer to be answered?
Olúwa, dáríjì mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, forgive me. Cleanse my sin.
Dáríjì mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Forgive me. Cleanse my sin.
Dáríjì mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Forgive my sin. Forgive my sin.
Dáríjì mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Forgive me. Cleanse my sin.
Dáríjì mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Forgive me. Cleanse my sin.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín. Mo fẹ́ kó sáré kọrin àsọtẹ́lẹ̀ yìí kí a tó wọnú àdúrà lọ.
I want you to sing this prophetic song before we go to prayers.
Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fi iṣẹ́ mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fi iṣẹ́ mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò. Ó tó gẹ́, ogun ẹ fi iṣẹ́ mi sílẹ̀. Ọmọ mi, ó tó gẹ́, ogun ẹ fọmọ mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fọmọ mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò. Ó tó gẹ́, ogun ẹ fọmọ mi sílẹ̀. Ayé mi, ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Àjọ wa bí ni a ò ní jọ kúrò. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ó tó gẹ́, ogun ẹ fàyè mi sílẹ̀. Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fi iṣẹ́ mi sílẹ̀.
Ogun ẹ fi iṣẹ́ mi sílẹ̀.
Ogun ẹ fọmọ mi sílẹ̀.
Ogun ẹ fọmọ mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀.
Ogun ẹ fàyè mi sílẹ̀. Ẹ pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ọwọ́ òkùnkùn tí wọ́n rán níṣẹ́ láti máa yọ àlá mi lẹ́nu.
Demonic hand sent on an errand to torment my
Ó yá, lànà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, ọwọ́ òkùnkùn tí wọ́n rán níṣẹ́ láti máa yọ àlá mi lẹ́nu, ó yá, gbiná sọnù, lànà sọnù, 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 gbiná sọnù.
My Father. Demonic hand sent on an errand afflict my dream life. Catch fire. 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 Catch fire.
Ìwọ ọwọ́ òkùnkùn tí wọ́n fi iṣẹ́ ibi rán sí mi lójú àlá, ó yá, lànà sọnù, ó yá, gbiná sọnù, ó yá, lànà sọnù, ó yá, gbiná sọnù, ó yá, lànà sọnù, ó yá, gbiná sọnù.
You demonic hand send an evil errand to my dream. Catch fire. Catch fire. Catch fire. Catch fire. Catch fire. Catch fire.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa. Àmín.
Jesus our Lord. Amen.
A ó tún àdúrà yẹn gbà.
Who repeat that prayer?
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o, ọwọ́ òkùnkùn tí wọ́n fi ṣẹ́ rán lóru láti máa yọ àlá mi lẹ́nu, ó yá, gba idà.
Say, my Father, demonic hand send an errand in the midnight to afflict my dream.
Ẹ gbàdúrà.
Receive sword.
Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o, ọwọ́ òkùnkùn tí wọ́n fi ṣẹ́ rán lóru láti máa yọ àlá mi lẹ́nu, ó yá, gba idà, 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 gba idà.
My Father, demonic hand send an errand in the night to torment my dream life. Ah, receive sword, receive sword, receive sword, receive sword, receive sword,
Gbọ́ àdúrà.
Hear prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín. Mo gbé ohùn àṣẹ sókè.
Amen. I lift the words of authority.
Mo sọ ní orúkọ Olúwa.
I speak in the name of the Lord.
Bó bá rí àmì mẹ́ta ṣe, ọwọ́ òkùnkùn tí wọ́n rán sí ojú àlá rẹ láti máa dààmú àlá rẹ, idà Olúwa o, ó yá, gé wọn sọnù.
If your amen can be three, demonic hand sent to your dream life to afflict your dream. Lord of the Lord, cut them off.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
In the name of Jesus.
Wàá pe Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wàá pariwo, bàbá mi o, ọwọ́ òkùnkùn tí wọ́n fi ṣẹ́ rán láti tú ohun rere tí mo kó jọ ká, ó yẹ lànà sọnù.
Shout. My Father, demonic hand sent on an errand to scatter all the good things I've gathered. Catch fire.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, ọwọ́ òkùnkùn tí wọ́n rán níṣẹ́ láti tú ohun rere náà tí mo kó jọ ká, ó yá, gbiná sọnù, gbiná, gbiná, lànà, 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 lànà.
My Father, demonic hand send on an errand to scatter all the good things I've gathered. Catch fire. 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 Catch fire.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín. Ó máa tún àdúrà yẹn gbà.
Amen. So repeat that prayer.
Pé Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Ọwọ́ òkùnkùn tí wọ́n rán níṣẹ́ láti tú ohun rere tí mo kó jọ ká, ó yá, lànà sọnù.
Demonic hand sent on an errand to scatter the good thing I've gathered. Catch fire.
Sọ́dí àdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, ọwọ́ òkùnkùn tí wọ́n rán níṣẹ́ láti tú ohun rere tí ọwọ́ mi ti kó jọ ká, ó yá, lànà sọnù, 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 lànà sọnù.
My Father, demonic hand sent on an errand to gather the good thing I've gathered. Catch fire. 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 Catch fire.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo fẹ́ kó yí àdúrà yẹn kó báyìí.
I want you to pray this way.
Ìwé Náhúmù orí 2 ẹsẹ̀ 1.
The book of Nahum,
Ìwé Náhúmù orí 2 ẹsẹ̀ 1.
the book of Nahum 2, It says something.
Yára sí ọ̀rọ̀ Ọlọ́run yẹn.
I want you to examine that scripture.
Mo fẹ́ kó yẹ nǹkan kan wò.
I want you to examine the scripture.
Nahum chapter 2 verse number 1. Ó sọ nǹkan kan tí mo fẹ́ kó kíyèsí níbẹ̀.
There's something I want us to examine there.
Ọ̀rọ̀ Ọlọ́run yè, ó ní agbára, ó mú ju idà kídà olójú méjì lọ.
The word of the Lord is powerful. It's sharper than two-edged sword.
Nahum 2:1, ó wípé atúnikádé iwájú rẹ ní Néfè.
He said, he that is Nahum 2:1,
Atúnikádé iwájú rẹ ní Néfè.
He that is peace up before the face of the Lord
Pa ilé ìṣọ́ mọ́,
and keeps the motion.
ṣọ́ ọ̀nà náà, di àmùrè ẹ̀gbẹ́ rẹ kó le, múra gírígírí.
Watch the way, make the strong, 40 in the power mighty.
Atúnikádé iwájú rẹ.
He that is is up.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Ọwọ́ atúniká tó ń tú ayọ̀ mi ká.
He the hand that scatters.
Lèkérí àmọ̀sá kàtàndàlẹ̀, ẹ gbàdúrà yìí dáadáa.
Pray very well.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ọwọ́ atúniká tó ń tú ayọ̀ ìdílé mi ká, ó yá, lànà sọnù.
Hand that scatters.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù.
Bàbá mi o, ọwọ́ atúniká tó ń tú ayọ̀ ìdílé mi ká, ó yá, lànà sọnù, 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 lànà sọnù. Ọwọ́ atúniká tó ń tú ayọ̀ ìgbéyàwó mi ká lọ́wọ́lọ́wọ́, tó ń tú ayọ̀ ilé mi ká lọ́wọ́lọ́wọ́, ó yá, lànà, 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 gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Àmín. Gbogbo àwa tá a ti gbéyàwó, ẹ jẹ́ gbàdúrà yìí dáadáa.
If you are married, pray this prayer very well.
Sàtáànì kan wọnú ìgbéyàwó, rán ọwọ́ atúniká, wọ́n dẹ̀ ń tú ìgbéyàwó ká.
The enemy is afflicting marriage with the hand that scatters one.
Kò yọ ìránṣẹ́ Ọlọ́run sílẹ̀ o.
It does not exclude the minister of God.
Pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà ní bàbá mi o, ọwọ́ atúniká tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lórí ìgbéyàwó mi, tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nínú ayé àwọn ọmọ mi.
Say, my Father. Hand that scatters. And is working currently in my marriage. That is working in the life of my children.
Ó yá, lànà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ atúniká tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nínú ìgbéyàwó mi, tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nínú ayé àwọn ọmọ mi, ó yá, lànà, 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 lànà. Ó yá, ó yá, ó yá, gbàdúrà yìí.
Pray very well.
Gbàdúrà yìí.
Pray very well.
Ọwọ́ atúniká, ó yá, lànà. Yèkéríàmọ̀ sàkátà nàlíàbà, lànà sọnù. Ọwọ́ atúniká, lànà sọnù. Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín. Mo fẹ́ kó gbàdúrà yẹn lórí iṣẹ́ rẹ. Wà pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o, bàbá mi o, ọwọ́ atúniká tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lórí iṣẹ́ mi, ó yá, lànà sọnù.
Say, my Father. My Father. My job. Catch fire.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ atúniká tó ń ṣiṣẹ́ nínú iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́, lànà sọnù. Ó yá, ó yá, máa gbàdúrà, gbàdúrà yẹn.
Pray.
Gbà á, gbà á.
Pray. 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 Pray.
Bẹ́ẹ̀ni.
Aha.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọlọ́run, àṣẹ rẹ tí ń bẹ lẹ́nu mi ni mo lò.
Lord, your authority in my mouth I release.
Ọ̀rọ̀ àṣẹ ló fi rán mi, mo sì sọ ọ́ jáde sínú ayé àwọn tó ṣe àmì márùn.
Send me word of authority and I speak it out. The life of this one I will say amen.
Ọwọ́ atúniká tó ń báṣẹ́ lọ lórí ìgbéyàwó rẹ.
Hand that scattered. That is working currently in your marriage.
Ọwọ́ atúniká tó ń ṣiṣẹ́ lórí ayé àwọn ọmọ rẹ, tó tún ti wà lórí iṣẹ́ rẹ.
Hand that scattered. That is working in the life of your children. That is even working in your job.
Bó o bá rí àmì márùn ṣe, ọwọ́ atúniká náà, ó yá, kó gbiná sọnù.
If your amen can be five. Hand that scattered. Catch fire.
Àmín, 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 àmín ní orúkọ Jésù. Wà pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus
Ọwọ́ òkùnkùn tí wọ́n rán níṣẹ́ láti fi àìsàn kọlù mi, ó yá, gbiná sọnù.
Demonic hand sent on an errand to afflict me with sickness. Catch fire.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ òkùnkùn tí wọ́n rán níṣẹ́ láti fi àìsàn kọlù mi, ó yá, lànà sọnù.
Afflict me with sickness. Catch fire.
Sọ, lànà sọnù.
Catch fire.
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 Ọwọ́ òkùnkùn tí wọ́n rán níṣẹ́ láti fi àìsàn kọlù mi, ẹ̀gbiná sọnù.
Demonic hand that is sent on an errand to afflict me with sickness. Catch fire.
Ẹ̀gbiná sọnù.
Catch fire.
Ẹ̀gbiná sọnù.
Catch fire.
Ẹ̀gbiná sọnù.
Catch fire.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayer.
Àmín.
Jesus Christ our Lord.
Fẹ́ kó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ àti ọkọ rẹ.
I want you to pray for your children and your husband.
Pé Jésù yẹn kó pé mẹ́ta.
Call Jesus three times.
Ọwọ́ òkùnkùn, ọwọ́ apọ́nilójú, èyí tí wọ́n rán níṣẹ́ láti fi àìsàn kọlù ọkọ mi tàbí kọlù aya mi tàbí kọlù àwọn ọmọ mi, ó yá, gbiná sọnù.
Demonic hand, hand of the afflict one that is sent on an errand to afflict my husband with sickness, to afflict my wife with sickness, afflict my children. Catch fire.
Ẹ gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Prayers
Bàbá mi o, ọwọ́ òkùnkùn, ọwọ́ apọ́nilójú tí wọ́n rán níṣẹ́ láti fi àìsàn kọlù aya mi, láti fi àìsàn kọlù àwọn ọmọ mi, ó yá, gbiná sọnù, gbẹdànù, gbiná sọnù, gbẹdànù, gbiná sọnù, gbẹdànù, gbiná sọnù, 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 gbiná sọnù.
Demonic hand, hand of the afflictor that is sent on errand
Fún àdúrà, Jésù Olúwa wa.
Jesus Pray this
Sáré gbàdúrà yìí.
Ọwọ́ òkùnkùn wo ló ń kọ kò sí ògo mọ́ sórí àyànmọ́ ayé mi?
Which demonic hand is writing no more glory in my life?
Mo fẹ́ kó fi ìtara gbàdúrà eléyìí.
I want you to pray this.
Ọwọ́ òkùnkùn wo ló ń kọ kò sí ògo mọ́ sórí àyànmọ́ ayé mi?
Demonic hand is writing no more glory in my destiny.
Ó yá, gbẹ dànù.
Dry up.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọwọ́ òkùnkùn wo ló ń kọ kò sí ògo mọ́ sórí àyànmọ́ ayé mi?
Which demonic hand is writing no more glory over my destiny?
Ó yá, gbẹ sọnù, gbẹ sọnù, gbẹ sọnù, gbiná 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 sọnù.
Dry up. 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 Dry up.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín.
Amen.
Ó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray for your children.
Ọwọ́ òkùnkùn wo ló ń kọ kò sí ògo mọ́
Demonic hand that is writing no more glory.
ló ń kọ Íkábódù?
That is writing Ichabod.
Ìtumọ̀ Íkábódù ni kò sí ògo mọ́ fún Ísírẹ́lì.
That is the meaning of Ichabod. No more glory for Israel.
Àgbàdua.
Pray.
Ọwọ́ òkùnkùn wo ló ń kọ kò sí ògo mọ́ sórí àyànmọ́ àwọn ọmọ mi?
That no more glory over the destiny of my children.
Ó yá, gbẹ sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ òkùnkùn wo ló ń kọ kò sí ògo mọ́ sórí àyànmọ́ àwọn ọmọ mi? Ó yá, gbiná sọnù, gbẹdànù, gbiná sọnù, gbẹdànù, gbiná sọnù, gbẹsànù, gbiná sọnù, gbẹsọnù, gbiná sọnù, gbiná sọnù, gbẹsọnù, gbiná sọnù, gbẹsọnù, gbiná sọnù, gbẹsọnù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayer. Jesus Christ our Lord.
Àmín.
Amen.
Èmi sọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I speak God, Father, Son, and the Holy Spirit.
Ọwọ́ apọ́nilójú, ọwọ́ òkùnkùn tó ń kọ kò sí ògo mọ́ sórí àyànmọ́ rẹ, tó ń kọ kò sí ògo mọ́ sórí àyànmọ́ àwọn ọmọ rẹ.
Hand of the afflicted. Demonic hand that is writing no more glory over your destiny. That is writing no more glory over the life of your children.
Bí àmín rẹ bá pé mẹ́ta, ó yá, kó gbiná sọnù.
If your amen can be three.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wàá múra dáadáa o.
Get set.
Wàá pe Jésù ní ìgbà méje.
Call Jesus seven times.
Ọwọ́ òkùnkùn tó ń jà mí lólè lóru lóru.
Demonic hand stealing from me at night.
Ó yá, laná sọnù.
Catch fire.
Àdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ òkùnkùn tó ń jà mí lólè lóru lóru.
My Father. Demonic hand that is stealing from me at night.
Kí ló ń dúró ṣe náà?
What do you think you are doing?
Ó yá, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù, gbiná sọnù.
Catch fire. Catch fire. Catch fire. Catch fire.
Ọwọ́ òkùnkùn tó ń jà mí lólè lóru lóru, gbiná sọnù, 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 gbiná sọnù.
Demonic hand stealing from me at night. Catch fire. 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 Catch fire.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus
Ọwọ́ òkùnkùn tó ń jà mí lólè nínú ìgbéyàwó mi, nínú iṣẹ́ mi, ó yá, laná sọnù.
hand stealing from me in my marriage, in my job. Catch fire.
Àdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ òkùnkùn tó ń ja ìgbéyàwó mi lólè, tó ń ja iṣẹ́ mi lólè, tó ń ja àwọn ọmọ mi lólè, tó ń ja àgọ́ ara mi lólè àlàáfíà.
Demonic hand stealing from my marriage, stealing from my job, stealing from my children, stealing from my body sound health.
Ó yá, lànà, ẹ lànà, lànà sọnù, lànà, lànà sọnù, lànà, lànà sọnù, lànà, lànà, lànà.
Catch fire. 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 Catch fire.
Ẹ̀yin ọwọ́ tó ń jà mí lólè, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hand stealing from me. Hear the words of the Lord.
Ó yá, lànà sọnù, ẹ lànà sọnù.
Catch fire. Catch fire.
Lìkàtàríà mọ̀sá kàtàndàlíàbà, ẹ lànà sọnù.
Catch fire.
Ọwọ́ ibi, ọwọ́ òkùnkùn, ọwọ́ apọ́nilójú tó ń ja ìgbéyàwó mi lólè, tó ń ja iṣẹ́ ìránṣẹ́ mi lólè.
Demonic hand. Demonic hand. Hand of the afflictor. From my marriage. From my ministry.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ lànà sọnù, ẹ lànà sọnù, ẹ lànà sọnù.
Catch fire. Catch fire. Catch fire.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Mo sọ lórúkọ Olúwa.
I speak in the name of the Lord.
Àmín ńlá ẹyọ kan ló máa ṣe.
Your amen should be loud enough.
Ọwọ́ òkùnkùn tó ń jà ọ́ lólè, tó ń jà ọ́ lólè àlàáfíà.
Demonic hand stealing from you. Stealing from your sound health.
Ọwọ́ òkùnkùn tó ń ja ìgbéyàwó rẹ lólè.
Stealing from your marriage.
Ọwọ́ òkùnkùn tó ń ja àwọn ọmọ rẹ lólè.
Demonic hand stealing from your children.
Ọwọ́ òkùnkùn tó ń jà ọ́ lólè lójú àlá.
Demonic hand stealing from you from the dream.
Bó bá rí àmín ńlá kan ṣe, iná Olúwa ó yá kó jó wọn run bẹ́ẹ̀.
If the amen can be loud enough.
Àmín.
Amen.
Àmúra.
Get touch.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ọwọ́ òkùnkùn.
Demonic hand.
Ọwọ́ apọ́nilójú.
Hand of the afflictor.
Tó ń gbin ìṣòro sínú ayé mi.
Moving things to my life.
Ó yá laná sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of My Father.
Orúkọ Jésù. Bàbá mi o. Ọwọ́ òkùnkùn tó ń gbin ìṣòro sínú ayé mi lóru lóru.
Demonic hand throwing battles into my life. At night.
Ooo, ó yá laná sọnù.
Catch fire.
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 Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wo ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the word of the Lord from me.
Èmi Olúwa sọ fún mi pé àwọn kan láàárín wa tí a jọ ń gbàdúrà yìí.
The Spirit of God told me that people we are praying together with,
Òun yóò fi àṣírí hàn yín lójú àlá yín.
that He will reveal some secret to us in the dream.
Torí àdúrà ìṣẹ́gun ló ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí.
Now you are praying a victorious prayer.
Ẹ̀yà gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí.
Let's pray again.
Wà á porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ọwọ́ òkùnkùn, ọwọ́ apọ́nilójú tó ń gbin ìṣòro sínú ayé mi.
Demonic hand, hand of the afflictor, tears in my life.
Òye lánà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ òkùnkùn tó ń gbin ìṣòro sínú ayé mi lóru lóru.
Demonic hand that is throwing tears into my life. At night.
Ó yẹ ẹ̀gbiná sọnù.
Catch fire.
Ẹ̀gbiná o, ẹ̀gbiná o.
Catch fire. Catch fire.
Ọwọ́ tó ń gbin ìṣòro sínú ìgbéyàwó mi, ọwọ́ tó ń gbin ìṣòro sínú iṣẹ́ mi, ọwọ́ tó ń gbin ìṣòro sínú ayé àwọn ọmọ mi.
Throwing tears into my marriage. Throwing tears into my job. Into the life of my children.
Ó yẹ ẹ̀gbiná o, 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 ẹ̀gbiná o.
Catch fire. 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 Catch fire.
Jésù Olúwa wa. Àmín.
Jesus our Lord.
Yà á sáré kọrin àsọtẹ́lẹ̀ yìí.
Let's sing this prophetic song.
Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò. Lórí ayé mi. Gbogbo agbára ni ó lò. Níbi iṣẹ́ mi. Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò. Óyá óyá, gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Amen. Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Amen. Call Jesus three times.
Bàbá mi o, ọwọ́ òkùnkùn tó lọ ṣiṣẹ́ ibi nítorí mi.
My Father. Demonic hand that is going to go on evil for my sake.
Iṣẹ́ ibi náà, Olúwa yí lé wọn lórí.
Evil work, Lord, reverse it to them.
Ó yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of My Father.
Bàbá mi o, ọwọ́ òkùnkùn tí wọ́n ní kó lọ ṣiṣẹ́ ibi nítorí tèmi.
Demonic hand that is hand on evil job for my sake.
Olúwa yí lé wọn lórí.
Lord, let it backfire.
Yí lé wọn lórí.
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 Let it backfire.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àwa pé Jésù yẹn ní ìgbà méje.
Call Jesus seven times.
Ọwọ́ òkùnkùn tó ń fa ìtẹ̀síwájú mi sẹ́yìn.
Demonic hand that is withdrawing back my success.
Ọwọ́ òkùnkùn tó ń fa ìtẹ̀síwájú mi wá sẹ́yìn padà.
Demonic hand that is pulling me back on my going forward.
Ó yá lánà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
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 Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ òkùnkùn tó ń fa ìtẹ̀síwájú mi sẹ́yìn.
My Father. Demonic hand that is pulling me backward.
Ọwọ́ òkùnkùn tó mú ìfàsẹ́yìn bá ayé mi.
Demonic hand that is pulling me backward.
Ọwọ́ òkùnkùn tó mú ìfàsẹ́yìn bá iṣẹ́ mi.
Demonic hand that is pulling down my backward.
Ọwọ́ òkùnkùn tó mú ìfàsẹ́yìn bá àwọn ọmọ mi.
Demonic hand that is pulling my children backward.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá gbiná sọnù.
Hear the words of the Lord. Catch fire.
Torí a kọ pé ó yí ìmọ̀ àwọn alárekérekè po kí ọwọ́ wọn má bàa lè mú ìdáwọ́lé wọn ṣe.
For it is written. He said, "Disappoint the
Nítorí náà, ó yá gbiná, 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 gbiná.
For this reason, catch fire. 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 Catch fire.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tó bá wà nínú pàdé àdúrà, o máa ń sùn, o máa ń rí àmì lọ́wọ́ rẹ tó bá jí.
If you're in this prayer meeting, you sleep and you see marks in your hand when you wake up.
Wọ́n máa ń falà sí ọ lára.
They do put marks in your body.
Tàbí tó bá sùn, o máa ń rí ẹgba kan tó máa ń nà ẹ́ lójú àlá.
Or you sleep, you see a particular chain caning you in the dream.
Tàbí tó bá sùn, o máa ń rí tí wọ́n máa ń bá ọ ní ìbálòpọ̀.
Or you sleep. Or see you having sex in the dream.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Iná Ọlọ́run o.
Fire of the Lord.
Agbára Ọlọ́run o.
Power of the Lord.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ó yá, la àgọ́ mi kọjá.
Pass through my body.
Kó o sì ṣe àtúnṣe.
And do repair.
Àdúrà ńlá ni o.
It's a great prayer.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà á ní agbára Ọlọ́run o.
Power of God.
Iná Ọlọ́run o.
Fire of God.
Ẹ̀jẹ̀ Jésù. Ó yá, la àgọ́ mi kọjá. Kó o ṣe àtúnṣe. Wà á máa tẹnumọ́. La àgọ́ mi kọjá. La àgọ́ mi kọjá. La ohunkóhun ló dẹ̀ lè ṣẹlẹ̀ níbi tó wà yẹn.
Anything is said to happen wherever you are.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Agbára Ọlọ́run.
Power of God.
Iná Ọlọ́run.
Fire of God.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
La àgọ́ mi kọjá.
Pass through my body.
La àgọ́ mi kọjá.
Pass through my body.
Ṣe àtúnṣe.
And do repair.
La àgọ́ mi kọjá.
Pass through my body.
Ṣe àtúnṣe.
And do repair.
La àgọ́ mi kọjá.
Pass through my body.
La àgọ́ mi kọjá.
And pass through my body.
La àgọ́ mi kọjá.
Pass through my body.
Agbára yẹn ti ń kọjá lọ.
That power is moving through the body.
Agbára Ọlọ́run yẹn ń kọjá nínú àgọ́ rẹ láti orí rẹ lọ sí àtẹlẹsẹ̀.
The power of God is passing in your body. From your head to your feet.
Iná Ọlọ́run ti ń kọjá.
The power of God is moving.
Ó ń kọjá lọ sínú àgọ́ rẹ láti orí rẹ lọ sí àtẹlẹsẹ̀ rẹ.
It's moving. To your head, from the crown of the head to the sole of your feet. The power of God is moving.
Iná Ọlọ́run ti ń ṣiṣẹ́ o. Iná yẹn ń kọjá lọ.
It's moving.
Ó ń kọjá lọ.
It's moving.
Ó ń kọjá lọ.
It's moving.
Ó ṣe àtúnṣe.
It's It's doing repair.
Ó ṣe àtúnṣe. Yèkérí mo sàkà sandalia. Mòkàtá yérí mo sandalika bó sotoria. Bẹ́ẹ̀ ni iná ìtúsílẹ̀ ó ń kọjá lọ sínú àgọ́ obìnrin yẹn.
Yes. The fire of deliverance is moving by. To this body.
Bẹ́ẹ̀ ni o.
Yes.
Ó ń ṣe àtúnṣe.
It's doing repair.
Àmì burúkú yẹn ó ń parẹ́.
That is cleansed away.
Aha. Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Yeah, prayer. Jesus Christ our Lord.
Àdúrà wa kù mẹ́ta.
Three prayers to pray.
Tá a bá gba ẹ̀ tí mo fẹ́ gba ẹ̀, àdúrà yẹn ò pé.
If we do not pray this, I'm about to pray.
Wà ní ohun rere tí ọwọ́ òkùnkùn ti jí nínú ayé mi.
It's not complete. Every good thing demonic hand have stolen from me, I recover all.
Mo gbà á padà. Ìgbà mẹ́ta la ó gbàdúrà yẹn.
We pray that three times.
Ohun rere tí ọwọ́ òkùnkùn ti jí lọ nínú ayé mi.
Every good thing demonic have stolen from me, stolen in my job, stolen in the life of my children.
Tí wọ́n jí lọ nínú iṣẹ́ mi. Tí wọ́n jí lọ nínú ayé àwọn ọmọ mi. Mo gbà á padà.
I recover.
Mo gbà á padà.
I recover.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ohun rere tí ọwọ́ òkùnkùn ti jí lọ nínú ayé mi, nínú ilé mi, níbi iṣẹ́ mi, nínú ayé àwọn ọmọ mi, mo gbà padà, mo gbà padà, mo gbà, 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 mo gbà padà.
Every good thing that demonic hand have stolen from me, in my household, in my job, in the life of my children, I recover. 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 I I recover. I recover it.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín. A ń lọ ní ìgbà kejì.
We are going the second time.
Orúkọ Jésù mẹ́ta ló pè.
Call Jesus three times.
Ohun rere tí ọwọ́ apọ́nilójú ti jí lọ nínú ayé mi.
Every good thing the hand of the afflictor have stolen from me.
Ohun rere tí ọwọ́ òkùnkùn ti jí lọ nínú iṣẹ́ mi.
Everything demonic hand have stolen from my job.
Àti nínú ayé àwọn ọmọ mi.
The life of my children.
Mo gbà padà.
I recover.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ohun rere tí ọwọ́ òkùnkùn ti jí lọ nínú ayé mi.
Every good thing that demonic hand have stolen from me.
Mo gbà padà.
I recover.
Ó yá, ó yá, máa gbà.
I recover it.
Máa gbà.
Recover it.
Máa gbà.
Recover it.
Bẹ́ẹ̀ni, máa gbà padà.
Yes. Recover it.
Gbà lọ́wọ́ wọn.
Recover it.
Gbà lọ́wọ́ wọn.
Recover it.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa. Àmín.
Jesus our Lord.
Ó máa gbà ní ìgbà kẹta.
Pray the third count.
Orúkọ Jésù yẹn á pé márùn-ún.
Call Jesus five times.
Wà wá fi ìtara sí i.
Add zeal to your zeal.
Wà ní mo dúró nínú agbára lónìí.
I stand in the power of God.
Ohun rere tí ọwọ́ òkùnkùn gbà lọ́wọ́ mi.
Every good thing demonic hand has stolen from me, I recover.
Mo gbà padà. Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o, mo dúró nínú agbára Ọlọ́run.
I stand in the power.
Ohun rere tí ọwọ́ òkùnkùn gbà lọ́wọ́ mi, mo gbà padà.
Every good thing demonic hand has stolen from me, I recover.
Mo gbà padà.
I recover.
Mo gbà padà.
I recover.
Mo gbà padà.
I recover. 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 I recover.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tó bá rí àmì mẹ́ta ṣe, ohun rere tí ọwọ́ òkùnkùn gbà lọ́wọ́ rẹ, tí wọ́n jí lọ nínú ìgbéyàwó rẹ, tí wọ́n jí lọ nínú ayé àwọn ọmọ rẹ, agbára Ọlọ́run gbà padà fún ọ.
If your amen can be three, every good thing demonic hand has stolen from you, and stolen from your marriage, stolen the life of your children, power of God recover it for you.
Àmín, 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 àmín ní orúkọ Jésù.
Wàá wá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Láti òní lọ, ọwọ́ òkùnkùn, ọwọ́ apọ́nilójú kò tún ríṣẹ́ ṣe mọ́ nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé aya mi, àti lórí iṣẹ́ mi.
From today, demonic hand, hand of the afflictor, will not succeed in my life, the life of my children, the life of my wife, over my job.
Ó yá, gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o, láti òní lọ, ọwọ́ òkùnkùn, ọwọ́ apọ́nilójú kò tún ríṣẹ́ ṣe mọ́ nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé aya mi, nínú ayé iṣẹ́ mi.
My Father, from today, hand of the afflictor, hand of demonic hand, not succeed in my life, the life of my children, the life of my wife, the life of my job.
Ọwọ́ òkùnkùn, ọwọ́ apọ́nilójú kò tún ríṣẹ́ ṣe mọ́ o, kò tún ríṣẹ́ ṣe mọ́ o, kò tún ríṣẹ́ ṣe mọ́ o, kò tún ríṣẹ́ ṣe mọ́ o.
Demonic hand, hand of the afflictor, will not succeed.
Sọ fún Olúwa, sọ fún Olúwa, sọ fún Olúwa.
Talk to him. Talk to Talk to the Lord. Talk to the Lord.
Ọwọ́ òkùnkùn kò tún ríṣẹ́ ṣe mọ́, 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 kò tún ríṣẹ́ ṣe mọ́.
Demonic hand will not succeed. Will not succeed. Will not succeed. Will not succeed. Shall not prosper.
Yes.
Aha.
Sọ fún ìwọ ọwọ́ òkùnkùn, gbọ́ ọ̀rọ̀ Olúwa lórí mi o, lórí èmi Túndé Bámigbóyè, o ò tún ríṣẹ́ ṣe mọ́.
Talk to him. You demonic hand, hear the word of the Lord over me, over me, Austin Darlington, you will not prosper.
Lórí àwọn ọmọ tọ́lọ́run fún mi, o ò tún ríṣẹ́ ṣe mọ́.
Over the life the children have given to me, you will not prosper.
Lórí aya mi, o ò tún ríṣẹ́ ṣe mọ́.
Over my wife, you will not prosper.
Lórí ìgbéyàwó mi, o ò tún ríṣẹ́ ṣe mọ́.
Over my marriage, you will not prosper.
Ó yá, ó yá, gbà á.
Pray. Pray very well.
Gbàdúrà yẹn dáadáa. Gbà dáadáa.
Pray very well.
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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Prayer. Jesus Christ our Lord.
Àwa bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀jẹ̀ Jésù bo ara rẹ.
Begin to cover yourself with the blood of Jesus.
Fi ẹ̀jẹ̀ Jésù bo àwọn ọmọ rẹ.
Begin to cover yourself with the blood of Jesus.
Fi ẹ̀jẹ̀ Jésù bo aya tàbí ọkọ rẹ.
Cover your husband and wife with the blood of Jesus.
Máa fi ẹ̀jẹ̀ Jésù bò wọ́n.
Cover them with the blood of Jesus.
Mo fi ẹ̀jẹ̀ Jésù bo ayé mi.
I soak my life with the blood of Jesus.
Mo fi ẹ̀jẹ̀ Jésù bo àwọn ọmọ mi.
I cover my children with the blood of Jesus.
Mo fi ẹ̀jẹ̀ Jésù bo aya mi.
I cover my wife with the blood of Jesus.
Mo fi ẹ̀jẹ̀ Jésù bo àlá mi.
I cover my dream life with the blood of Jesus.
Ọwọ́ òkùnkùn tún ríṣẹ́ ṣe mọ́ o.
Monica will not prosper.
Ọwọ́ òkùnkùn tún ráyè mọ́ o.
Monica cannot prosper.
Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí mi.
Blood of Jesus. Begin to flow.
Máa ṣàn lórí mi.
Begin to flow.
Máa ṣàn lórí àwọn ọmọ mi. Máa ṣàn lórí aya mi. Máa ṣàn nínú iṣẹ́ ìránṣẹ́ mi.
Flow in my ministry.
Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Prayer. Jesus Christ our Lord.
Amen.
Amen.
Múra bí mo ti ń gbàdúrà fún ọ.
Prepare to say amen as I pray for you.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá ti Jésù Kristi.
In the name of Jesus Christ.
A kọ nínú ọ̀rọ̀ rẹ̀.
It is written in the word.
Bíbélì wípé ó yí ìmọ̀ àwọn alárekérekè po
The Bible says he disappointed the crafty, the device of the crafty, for the end not to perform their enterprise.
kí ọwọ́ wọn má lè mú ìdáwọ́lé wọn ṣẹ. Ohun gbogbo tí ọ̀tá ti dáwọ́lé láti ṣe ní ibi nínú ayé rẹ, nínú ayé àwọn ọmọ rẹ, nínú ìgbéyàwó rẹ, bó bá rí àmì ṣe, Ọlọ́run bà iṣẹ́ náà jẹ́.
All what the enemy has placed hand upon to do as evil in your life, the life of your children, in your marriage. If your amen can be loud, Lord, destroy that work.
Lórúkọ Jésù, Olúwa bà iṣẹ́ náà jẹ́.
Lord, destroy that work.
Ohun rere gbogbo tí ọwọ́ òkùnkùn ti jí lọ nínú ayé rẹ,
Every good thing demonic hand have stolen from you, the Lord recover all.
àṣẹ Olúwa dá a padà. Àṣẹ Olúwa dá a padà láti àkókò yìí lọ.
The Lord recover all to you. Henceforth, anybody enemy have placed forward used to afflict you.
Ọwọ́ tí ọ̀tá rẹ gbé sókè póun yóò fi nà ọ́. Ọwọ́ tí ọ̀tá rẹ gbé sókè póun yóò fi nà ọmọ rẹ, póun yóò fi nà aya tàbí ọkọ rẹ.
The enemy have lifted up to afflict your children, to afflict your husband and your wife.
Ọwọ́ tí wọ́n gbé sókè táwọn fi da iṣẹ́ rẹ rú, bó o bá rí àmì méje ṣe, irú ọwọ́ bẹ́ẹ̀ ó yá gbiná sọnù.
That hand the enemy have lifted up to scatter your job. If the amen can be seven, such hand Catch fire.
Àmín, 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 àmín ní orúkọ Jésù. Kí a tó ṣe oore ọ̀fẹ́, ẹ jẹ́ ká gbọ́ ìfilọ̀ yìí.
Before we share the grace, let's do the following announcement.
Àdúrà tí a ṣe yìí, òun ló máa fi ṣe ìṣọ́ òru ọlọ́jọ́ kẹta àti ìṣọ́ òru tá à ń bá lọ.
The prayer we just finished. We use it to crown the 3 days vigil we have We use it to crown it all.
Òun ló fi parí rẹ̀. Àwa tá a bá ti receive àdúrà tí mo fi ṣọwọ́ ní àná yẹn, ẹ béèrè, kẹ́ pè mí lẹ́yìn ìsìn yìí, màá fi ṣọwọ́ sí yín.
If you have not received the prayer I sent forth yesterday, ask for it and call me after this. I will send forth the prayer.
Bákan náà, ẹ má jẹ́ ká gbàgbé, wákàtí ìtúsílẹ̀ máa wáyé ní ìlú Ìbàdàn ní on the 22nd Friday.
Likewise, don't let us forget, our deliverance will come forth at Ibadan on the 2nd of Friday.
Ìṣọ́ òru la ó fi ṣe ní aago 11 ní Lead City University, Chapel of Peace and Joy, ní Toll Gate area, Challenge, Ìbàdàn, aago 11 ni.
It will come at VG 11 the Lead City University, Chapel of Peace and Joy, at Tollgate area, Challenge, Ibadan, 11.
Bákan náà ní ìpàdé olóṣù mẹ́ta mẹ́ta tá a máa ń ṣe lórí òkè.
Likewise, our quarterly monthly program we had on the mountain.
Ó máa wáyé ní April 11, 12 and 13.
Coming forth April 11, 12, and 13.
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run máa ń lò láti partner pẹ̀lú wa fún ìpàdé orí òkè.
The Lord used to partner with us on mountain program.
Iṣẹ́ tó ti délẹ̀ fún Ọlọ́run.
Another job for us to work.
Ẹbí Ọlọ́run bá ti fi sí yín lọ́kàn bẹ́ẹ̀ tí máa ń ṣe.
As the Lord has placed in your heart, let's do so.
Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Àdúrà yìí, rí i pé o gbà kó pé ọjọ́ 3.
Make sure you pray this prayer for 3 days.
Àwọn kan ti gbà kan lánàá.
Many has prayed yesterday.
O tún ti gbà kan lónìí.
And you are praying another one today.
Rí i pé o fi eléyìí parí rẹ̀ lọ́la.
Make sure you crown it all together today.
Oore ọ̀fẹ́ tí bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀, kó fàṣẹ sádùá wa.
The grace of the Lord Jesus Christ, the Son, the Holy Spirit, let it be with us. Let it our prayers.
A máa lẹ́nu ọpẹ́, a máa lẹ́nu ẹ̀rí.
We shall have to testify. And we shall testify.
Ọwọ́ òkùnkùn tó ríṣẹ́ ṣe mọ́ o.
Demonic will not prosper.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Amen. In the name of Jesus.
Hallelujah méje.
Hallelujah.
Hallelujah, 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 hallelujah. Ẹ pariwo fáyà yà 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 yà.
Shout fire.